Ọlọ́run kí ó jẹ́ àárín yín pẹ́.
Àmín.
Ọlọ́run kí ó jẹ́ àárín yín pẹ́.
Àmín.
Alùbárùkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọ̀rọ̀ yín pọ̀ púpọ̀, ọ̀rọ̀ yín pọ̀ púpọ̀. Bí a bá ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí bọ́rọ̀ yín ò ṣe ní máa jáde. Bí tí kànyàn náà lọ́lọ́run ní kó kàn yín.
Allah.
Kì í sì kànyàn jù báyìí lọ. Gbogbo ẹni tó kàn láyé tí ò ní bàbá mọ́, òun ló lè mọ pírátíkà bí bàbá ti máa rí lára. Gbogbo ẹni tẹ́ bá rí tí ń ṣe wá sí láàyè yìí tí bàbá èkú fún un, ń kànú tíra ni.
Ọkà tíra ni.
Àmọ́ pírátíkà pé bàbá rẹ̀ kú, báwo ló ṣe rí, theoretical aspect rẹ̀, Ọlọ́run ní kí a gba abẹ kọjá, ó jẹ́ á mọ bí ayé ti rí.
Allah.
Àfáàwọ̀ àgbà Ìmáàmù Ali lọ́ọ́ bá wọ́n ń bi pé báwo siflana dúnìyà.
قيل للإمام علي يوما أمير المؤمنين صف لنا الدنيا.
Táàfin mọ̀ wípé gbogbo ẹni tí ò bá ní bàbá mọ́ láyé, tí ò ní ìyá mọ́ láyé, irú àwọn báwọn ni wọ́n máa dáyé mọ̀. Irú wọn náà máa mọ báyé ti rí. Wọ́n bí Ìmáàmù Ali ń bi Amirul Mu'minin rẹ̀ pé dákun siflana dúnìyà.
صف لنا الدنيا.
Ṣàlàyé ayé fún wa, báwo láyé ti rí.
فقال
Má lókè púpọ̀, dákun tó rọ lọ́hùn.
ما أصف من دار أولها عناء.
Ẹ dákun, ẹ bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Allahu akbar.
Amirul Mu'minin ní kí lóun fẹ́ ṣàlàyé fún wa nínú ayé, ayé tó já sí pé ìbẹ̀rẹ̀ rẹ̀ wàhálà ni.
وآخرها فناء.
Mo fẹ́ dirú, mo fẹ́ digba. Láti kékeré lọmọ tí máa kó àṣàṣì, àṣàṣì inú oyún, àṣàṣì pé wọ́n bí, àṣàṣì pé lọlé kéwú, àṣàṣì pé parí ilé kéwú. Tọrọtọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní téèyàn fi kéwú ṣe. Kì í ṣe gbogbo ẹni tó mọ kéwú náà lórí kéwú lò. Gbogbo àwọn séjì yìí wá ní a fẹ́ kọ́lé, a fẹ́ fẹ́yàwó, a fẹ́ gun mọ́tò, a fẹ́ ṣègbà, a fẹ́ dàwó, gbogbo ẹ̀ pátápátá wàhálà nínú ayé kò bẹ́rẹ́ dé. Ẹni fẹ́ ṣe rí ibú ń ṣe wàhálà ká tó pẹ́ni tí ó ṣoríire.
Allah.
Àkọ́kọ́ inú ayé tá a wà yìí, dídà rẹ̀ àgbákò ni wà á kírù hàn.
وآخرها فناء.
Gbogbo ń tá a wá dànù ayé hùn, á padà júlẹ̀ ńjọ́ kan. Bàbá wa ti júlẹ̀ báyìí nísìn. Wájà á tàn gbogbo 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 ikú dà yìí sí, òun náà padà kú. Gbogbo ikú dà yìí sí yóò padà kú. Gbogbo ẹni tí wọ́n máa ń pè ní kí náà tí máa ń pè ọmọ kú ni tí kò gbúdọ̀ pa, ń tanra rẹ̀ ni. Kò sẹ́ni tí ikú ò gbúdọ̀ pa. Gbogbo wa pátápátá la jẹ gbèsè kú.
وآخرها فناء.
Ìgbẹ̀yìn gbogbo wa náà títán náà ni. Bá a ti wáyé náà lápadà lọ sọ́dọ̀ Ọlọ́run.
في حلالها حساب.
Bá a bá kówó jọ, ara mọ́tò, akọ́lé, afẹ́yàwó, alọ́mọ́kà, gbogbo ń tó bá lè wù kó o ṣe láyé, bó tilẹ̀ wù kó pọ̀ tó, ó ṣèṣirò rẹ̀ ńjọ́ kan.
وفي حرامها عقاب.
Kátó wá pé wọ́n tó fi ọ̀nà àràmù kó jọ, ó já páànù páànù ó fi bo tiẹ̀, wàláhì ó ṣèṣirò rẹ̀. Ó tafà sókè, ó yí iná borí, ó ń pààyàn, ìwọ náà lẹ́kùn rẹ̀ ń pọ̀ jù ń bẹ̀, máa pa wọ́n. Bó ti ń pa wọ́n tóun, wàláhì àkútúkù rẹ̀ ńjọ́ tí wọ́n náà bá kú.
من استغنى فيها فتنا.
Gbogbo ẹni tó bá lówó nú ayé yìí, pírọ́blẹ́mù ni. Bùkátà àwọn èèyàn ni ó pa, kọlù àwọn èèyàn ni ó pa. Èyí wọn ní kó má wà nú àwọn tí wọ́n máa dààmú. Bó bá ti já sí wípé kọ́ọ̀lù lọ́ọ́ wo fóònù rẹ, tó bá ti já sí pé receive call rẹ ó pọ̀ ju àwọn tó ń pè lọ, ó ti ń jẹ́ èèyàn bọ̀ díẹ̀díẹ̀. Àmọ́ tó bá ti já sí wípé àwọn tí ò ń pè pọ̀ ju àwọn tí ń pè ọ lọ, múra, ò tí ì jẹ́ èèyàn.
من استغنى فيها فتنا.
Gbogbo ẹni tó bá lówó tó lọ́lá nínú ayé, fìtínà ni.
ومن افتقر فيها حزنا.
Gbogbo ẹni tó bá ti tòṣì, ẹ̀rọ kan bá ń pariwo ọlọ́gbẹ́ Allahu Akbar.
Allahu akbar.
Gbogbo ẹni tó bá tòṣì nínú ayé, ìbànújẹ́ ni ó pa.
Allah. Allah.
Bàbá ó lò sí èèyàn ní máa sọ pé ilé ayé ilé asán, gbẹnu sọ́hùn ó lówó ni.
من استغنى فيها فتنة ومن افتقر فيها حزنا.
Ó tí lówó ni. Gbogbo wa pátápátá láàkú. Tá bá ń sọ pé ó fẹ́ tán, ó fẹ́ tán, Ọlọ́run ní jẹ́ ó tán. Àdúrà yẹn mi ò gbà pé àdúrà ni, torí kò sẹ́ni tí ò ní tán fún.
Allah.
Bẹ́ẹ̀ bá ń sọ pé ilé ayé ilé asán nítorí sọ pé ò ní ká mọ̀ pé ò ní, má da ilé ayé papọ̀ mọ́ pé ilé asán ni. O ò rí Island gùn ni, o ò rí Lexus gùn ni, o ò gbélé ní Banana Island ni. Wọ́n olòṣì olówó ẹ̀ sọ pé ilé ayé ilé asán yóò lọ sí àwọn ọ̀rọ̀ wèrè, àwọn ọ̀rọ̀ òṣìun ẹnu olòṣì náà lẹ́tì mọ́ bá.
Ọ̀rọ̀ olùsí ni.
Ọ̀rọ̀ olòṣì lè
من استغنى فيها حسنا ومن افتقر فيها حزنا.
Báyé ti wá rí nù ni, ọ̀pọ̀ èèyàn ni ó máa wá kí yín tí ó máa lóun fẹ́ súnmọ́ yín, kì í ṣe súnmọ́ kankan nísìn. Ní tí bàbá gbé lẹ́ lọ́pọ̀lọpọ̀ yẹn fẹ́ gbà. Bàbá, gbogbo nǹkan lọ́lọ́run fi ní kẹ́ ẹ bí wa, ẹ bí wa ní bíbí ìtọ́jú orí.
Alhamdulillah.
Ẹ bí wa ní bíbí tàṣírí, ẹ bí wa ní bíbí tàzìkí, ẹ bí wa ní bíbí ìjágbá àti rírí inú ayé. Àmọ́ bọ́lọ́hún ti ní kẹ́ ẹ fi gbogbo nǹkan yìí ṣáájú wa yìí, Ọlọ́run ní ká wàá fi kí bàbá yẹn kú, Ọlọ́run ní ká fi ṣáájú yín.
Allah man istagna fiha futina wa man iftaqara fiha hazuna.
Wá sí ẹyọ kan náà mo fẹ́ ṣe fún gbogbo àwa tá à ń bẹ láàyè yìí. Ìwọ tó o ní bàbá tí ń bẹ láyé, màá ṣe wáàsí fún ẹ. Ìwọ tí bàbá rẹ dẹ̀ ti kú, màá ṣe wáàsí fún ẹ. Torí pé bàbá wa tó sílé tọ́lọ́hún lọ yìí, bàbá tó já sí wípé igi lẹ́yìn ọgbà gbogbo wa ni. Ìfásí àbákà.
Ihfaz abaka lawi biyadati dhawaibu falan tu'awwidahu yawman idha dhahaba. Falan tu'awwidahu yawman idha dhahaba.
Olóyè kó bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Ihfaz abaka.
Tó fi mọ̀ wípé ọpẹ́rẹ́tọ̀ kí ló ṣẹlẹ̀.
Ihfaz abaka.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọba kan dákun, bí wọn náà tún ṣe ń rojọ́ òun ń dá nǹkan mi lẹ̀. Ọba kan, ọba ńlá ni, ọba tí pe ọba ránṣẹ́, ọba tó ju ọba lọ. Ọba jí lọ́jọ́ kan, ó wá pe gbogbo aráàlú. Ó láṣẹ tóun fẹ́ pa yìí, àṣẹ òun gbọ́dọ̀ múlẹ̀ ni. Gbogbo èèyàn tí ò bá sì ṣe é yóò jẹ ìyà ọba. Kí láṣẹ tó bá pa? Ọba ní gbogbo èèyàn ọmọ tẹ́ ń wà nílùú yìí, ẹ máa lọ pa bàbá yín. Gbogbo bàbá yín pátá, ẹ máa lọ pa wọ́n. Ẹni tí ò bá wà pa bàbá rẹ̀, ó fẹ́ jẹ ìyà ọba nu. Gbogbo àwọn ọmọ wa jáde sínú ìlú, kálukú bá ń pa bàbá wọn. Ẹni tó dú bàbá rẹ̀, ẹni tó fọ́ bàbá rẹ̀ lérí, ẹni tó fún bàbá rẹ̀, gbogbo kálukú pa bàbá rẹ̀.
Allah.
Ọmọ kan ṣoṣo ni ò pa bàbá rẹ̀. Ó gbé bàbá rẹ̀ lọ sínú ilé kan tó dáa.
Allah.
Tó ti kọ́ kalẹ̀, ó tilẹ̀kùn mọ́, ń fún bàbá rẹ̀ ní jíjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àṣírí ọmọ yìí wá tú pé òun nìkan ni ò ṣé kí ni ò pa bàbá rẹ̀. Àwọn èèyàn wá lọ sọ fún ọba pé tọ́, eléyìí ò pa bàbá rẹ̀ o. Ọba wa ní ká lọ pè wá. Ọba wa rán àwọn ẹ̀ṣọ́ sí pé ẹ sọ fún pé tí ń bá ń bọ̀, ẹ sọ fún un wípé kó máa rìn kó sì máa gun nǹkan lẹ́ẹ̀kan náà. Àṣẹ tóun pa yìí ó gbúdọ̀ tẹ̀lé ni. Òwe yìí ò yé ọmọ. Ọmọ wa súré lọ bá bàbá rẹ̀ tó tì mọ́bì kan tí ń fún un ní jíjẹ múmu. Ó ní ọba ní kí n wá o, àṣírí ti tú o. Àwọn èèyàn ti lọ gbé spíkà fún ọba. Kí lọ́ba ní kó ṣe? Ó ní mọ̀ bọ̀, àmọ́ ọba ní kí n mọ̀ rìn kí n sì mọ̀ gun nǹkan. Ó ní kò yé wọn. Bàbá ní bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni. Ntọ́ba mìíní ni wípé máa fẹsẹ̀ rìn kó sì wá pọ̀pá tó dáa bíi crutches téèyàn máa fi sí apá òun, máa lò ó kó sì máa fi rìn lọ sọ́dọ̀ ọba. Òun rìn ó sì ń gun nǹkan nù.
احفظ أباك لو بيدت ذوائب.
Ẹ dákun, ẹ bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Allahu akbar.
Nígbà tí ọmọ yóò déwájú ọba, ń rìn, ń sì ń lo ọ̀pá. Ọba wa wò pé níbo ni irú ọmọ yìí ti rí irú làákàyè báyìí? Bàbá rẹ̀ ń kọ́? Ó ní Ọlọ́run jẹ́ àríyìn pé ó ní tó bá di lọ́la padà wá. Tó o bá wá ń bọ̀ wá lọ́la, má ì tí ì mú bàbá rẹ̀ wá. Gbìyànjú kó o mú ọ̀tá rẹ̀ wá, kó o sì mú ọ̀rẹ́ rẹ̀ wá, máa lọ.
Allah.
Kó ṣe kí ni? Kó mú ọ̀tá rẹ̀ wá, kó sì mú ọ̀rẹ́ rẹ̀ wá. Nígbà tí ó di njọ́ kejì, ọmọ tún lọ bá bàbá rẹ̀ pé yẹ́sà, ntí ọba tún wíre o, ó ní kí n mú ọ̀tá mi wá, kí n sì mú ọ̀rẹ́ mi dání.
Allah.
Bàbá ní bẹ́ẹ̀ ni, sórí ìyàwó rẹ̀ mú un dání, sórí ajá tó ń sìn nínú ilé mú un dání. Ọmọ níbi bò ó ní sórí ìyàwó rẹ̀ lọ́tá rẹ̀, ajá tó ń sìn òun lọ̀rẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ dákun, ẹ má bínú bí àwọn yín bá ń dà yín láàmú. Ó ní láníyàn tẹ́lẹ̀ pé tó o bá ṣe fún wọn sàárà ló ṣe, torí pé gbogbo tó o bá ṣe fóbìnrin, kí ló ṣe tánìkùn ò ṣe ní padà kẹ́yìn rẹ̀. Bó o ra mọ́kà, yóò ní serú mọ́kà òun lẹ́ràn yẹn, mọ́kà tá a dé tẹ̀ ra mọ́tò fún wa. Bó o ra mọ́tò fún wa, wọ́n ní serú mọ́tò tẹ́gbẹ́ yín rà fún yẹn nù. Gbogbo tó o bá ṣe fóbìnrin, gbà kó o ṣe sàárà ni.
Allah.
Ìyàwó yẹn lè ìyàwó níyàwó, ọmọ rẹ ni ò lè dọmọ ọlọ́mọ. Adéra, kí ló wí?
احفظ أباك لو بيدت ذوائب.
Bàbá yìí wá mú ìyàwó rẹ̀ pé à ń dọ̀dọ̀ ọba, ó sì máa ja rẹ̀ dání. Ó wá déwájú ọba, ọba nítàn, ọ̀tá rẹ̀ dà, ọ̀rẹ́ rẹ̀ dà? Nínú àwọn méjì. Ọmọ yìí ní ìyàwó mi yìí òun lọ̀tá mi, ajá yìí òun ni ọ̀rẹ́ mi. Ọba níbo ló ti jẹ́? Prove ẹ̀ fún wa. Ọkọ bá gbá ìyàwó rẹ̀ ní etí. Sẹ́mi kó tó bá gbé ìyàwó rẹ̀ ni, ó yẹ kó máa gbọ̀n, ó yẹ kó máa bẹ̀bẹ̀ kí lòun ṣe. Ìyàwó bá gbèsè rẹ̀ dé, ó bá lọ́ọ̀kì ọkọ. Kí mo ṣe fún ọ? Àṣọ lórí ibú ni ọ, àṣekà ni ọ. Ọba ẹ má da lóhùn o, bọ́ lórí ibú rẹ ti wà yìí, òun nìkan ni ò pa bàbá rẹ o. Àṣírí tí ó rò pé ẹnìkan ò mọ̀, ìyàwó gangan ló tú fún ọba níwájú gbogbo àwọn èèyàn. Ìyàwó bá bínú, ó kúrò láàfin, ó tú àṣírí tó pọ̀ o. Àmọ́ àṣírí tí òun fúnra ara rẹ̀ ń bò, ìyàwó òun tú níwájú ọba. Bàbá òun wá mú ẹgba, ó wá na ajá rẹ̀, ajá wa sálọ, ajá wa takété síbi kan. Ó wá pe ajá padà, ajá wa padà wá. Sórí gbogbo ẹni tí o bá ṣẹ̀, tó bá wá bínú, tó fi bà nǹkan rẹ jẹ́, tí ò fi bọ́ ọ ṣe mọ́, kò lóyà látànà ni. Ọ̀tá gangan nu, ọ̀tá gangan lẹni tó o bá ṣẹ̀, tó torí ipò ṣẹ̀hún, tó wá bà nǹkan rẹ jẹ́, tí ò bọ́ ọ ṣe mọ́, ọ̀tá gangan nu. Ọ̀rẹ́ lẹni tó o bá ṣẹ̀, tó wá jẹ́ sí pé ó fi ijọ́ tó o dá, tó fi pa ijọ́ tó o dá rẹ, ọ̀rẹ́ rẹ nù, kì í sọ̀tá rẹ̀. Njọ́ mọ̀lára mi jẹ́ sì ti kú, bàbá rẹ̀ Fúlàní ò fi wálẹ̀, gbogbo ìgbà la sì ń ṣẹ̀ wọ́n, gbogbo ògbà là ń ṣẹ̀ wọ́n. Kí ló dé tá à ń ṣe ọ tó ń bínú? Ó máa fi dáadáa àwọn bàbá wa dí ni, wọn à dá sí ọ ni, wọn à kọ́ ọ ní nǹkan ni, wọn à ṣe dáadáa kan fún ọ tó lè. You got to be sàmá hàtà kúlà aibin wọ́kẹ́mu aibin you got ti ìsàkàwù.
Ìsàkáwù.
Ìṣẹ̀lẹ̀ ẹlòmíì tí ń fàṣà sílé wa kí bàbá Fúlàní ò rí bẹ́ẹ̀. Kò sígbà tí wọ́n dúró tì wá, kò sígbà tí wọ́n wálé wa. Níjọ́ mi ò jẹ́ ti kú lẹ́lòmíì ti délé wa gbẹ̀yìn. Dédé tó ṣe fún wa máa ṣe fọmọ tiẹ̀ náà o. Kàmá tẹ̀dínù tùdánù ni wọ́n, kàmá tà àmọ́lù wọ́n, kàmá tẹ̀síráwù. Bí Kúránì ṣe gbé kalẹ̀ nìyẹn, àlàáfù bìlà ànfì ni. Kò sígbà tí mo lànà àlìsáré wálé. Mo wà ń lé ìsín lé ibi tí àwọn àti mọ̀lára mi jẹ́ ṣìtànà máa jòkó, ibẹ̀ náà wọ́n jòkó. Wọ́n wá assume bí ẹni pé mi jẹ́ ṣì wà láyé, wọ́n máa fi sá, wọ́n sì máa sọ̀rọ̀ lọ́bẹ̀. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Ọba yìí ni ajá sí wípé bàbá rẹ̀ bàbá dáadáa ni, torí pé òun rí i pé ẹ̀kọ́ yìí kìí ṣẹ̀kọ́ tiẹ̀ nìkan, ẹ̀kọ́ àgbàlagbà ni. Gbogbo wọn tó ń rí pàǹjẹ́ yẹn níta, àwọn tí ọmọ tí ń sọ́kò tó kò tán lọ́wọ́ rẹ̀, Ó rágbàlagbà dáadáa kó o fún ni. Àwọn olóríire tán kókò fún wa ni.
Allah.
Bó bá ń ṣàdúrà ẹ̀yọ̀kan fún wọn lánàá mi ò jẹ́ máa ṣe mẹ́wàá fún bàbá Àlìsára. Torí pé pọ̀ nú àwọn tí wọ́n ń rẹ́rìn pé ká máa lọ àdé dáadáa. À ń wádìí wọn, á rí pé wọn fẹ́ ká dé ni. Ó pọ̀ nú àwọn èèyàn bẹ́ẹ̀. Àmọ́ travel ń gbà mí, olórí bù rẹ̀, ó ti mọ̀ pé Friday, Saturday, Sunday. Ó mọ̀ pé orí ìrìn la wà, á jáde lọ. Wèrè wà pé àbí aago 2, sáwọn ẹlẹ́kùn, ṣéwù, ṣé ẹ travel, ẹ dákun tó di ọlọ́ọ̀ ẹ má travel o. Ọ̀nà àbí wèrè ń ṣe, orí ìrìn mo wà báyìí. Mo ń travel bí n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni. Bẹ́ẹ̀ sì rọ́bí sí wa, wà láyà ní débòkú rẹ̀. Yóò bá kọ́ tiẹ̀. Kò sí tó fẹ́ ṣe, kò fẹ́ ká jáde náà ni. Ọba wa ní kí wọ́n lọ pé bàbá rẹ̀ wá. Ó wá pé gbogbo olùkútọ̀. Ó gbọ́ ẹ̀yin tẹ́ ẹ pa bàbá yín. Bàbá yín ò tóbi lójú yín lẹ fi pa wọ́n.
Allah.
Bàbá yín ò tóbi tí ń pera rẹ̀ lẹ fi pa wọ́n. Ọmọ yìí bàbá rẹ̀ tóbi tí ń pera rẹ̀ ní òfin pa bàbá rẹ̀ ló fi lọ tọ́jú bàbá rẹ̀. Wá sí mi náà nù.
Ihfaz abaka.
Gbogbo wa náà tó wà láàyè yìí, bàbá rẹ̀ ń bẹ láyé kèétí kú, opportunity ló ní o. Bí bàbá bá ti kú, bàbá kú náà nù.
Ihfaz abaka.
Bí Yorùbá bá ní bàbá kú, bàbá kú, kìí ṣe gbogbo àyè ní tí máa rí bẹ́ẹ̀. Tí bàbá bá ti kú, bàbá kú nù.
Ihfaz abaka.
Àwọn bàbá ni wọ́n kú níbòmí. Bọ́lá ti ní káwọn bàbá kú fún wa. Bàbá yẹn kú lẹ́ẹ̀mejì. Àmọ́ ń bò mí njọ́ bàbá bá ti kú, má wọrí, ní tí bàbá rẹ àti bàbá rẹ ò ṣe fún ọ, á ṣe fún ọ. Wọ́n fẹ́ fìyà jẹ ọ ni o, tètè họ o. Tètè họ o, irọ́ ni o. Ìwọ náà sọ bàbá rẹ.
Ihfaz abaka lawi biyadati dhawaibu.
Bàbá rẹ ti hu ewu lórí. Bàbá rẹ tọ́jú rẹ nígbà tó wà ní kékeré. Ó yàgbẹ́ sí i lá níta gbangba. Ó tọ̀ sí i lá níbi tí ti ń kírun. Kò ní lára, kò lé ọ́ǹdì. Bàbá rẹ wá dàgbà, òun náà wá dàgbà tán. Súnmọ̀rọ̀ dádínàhù asfala sáfìlìn. Òun náà wá dọmọdé padà, ń wá ń tọ̀ sára, ń yàgbẹ́ sára, ó wá ń kanra mọ́. Ah, Ọlọ́run ó da ọmọ tó kanra mọ́ wọn náà.
Ihfaz abaka lawi biyadati dhawaibu falan tu'awwiduhu yawman idha dhahaba. Falan tu'awwiduhu yawman idha dhahaba.
Sọ̀rí bí bàbá rẹ bá ti lọ, ó lọ nù. Pléènì tó ti lọ ló ń juwọ́ sí òun. Bàbá Àlìsára dé láti ilé Ọlọ́run, wọn àti ìsinmi tó fi ń sáré pé àní bàbá mi wọ́n ṣùgbàdì wọn.
Falan tu'awwiduhu.
Bàbá Àlìfúlání ò lè jẹun, wọn lè sùn. Mo tún wá wọn délé, wọn láwọn wà lọ́dọ̀ bàbá sẹ́, ó fẹ́ tẹ bàbá díẹ̀. Níbi tí wọ́n ti dé láti Mọ́kà, tó ń lọ gba hòtẹ́ẹ̀lì kí, tó ń lọ ṣe bàná kiri fáwọn ọmọ.
Falan tu'awwiduhu.
Bàbá rẹ ò ní padà wá mọ́ láyéláyé o.
Yawman idha dhahaba.
Níjọ́ bàbá rẹ bá ti kú, bàbá kú ni. Bàbá kú, bàbá kú. Kì í ṣe gbogbo òbí ní ti máa rí bẹ́ẹ̀.
Mashita da'uduka illa binihinaati.
Bàbá rẹ tó ò tọ́jú rẹ̀, ó níra rẹ̀ lára lọ́pọ̀lọpọ̀ ọgbà nítorí kí wọ́n lè jẹ́ èèyàn.
Fakun lahu sanada.
Bàbá rẹ mọ́gì nítorí kí wọ́n lè máa mu kọ́sádì. Bàbá rẹ ń gun ọ̀kadà nítorí kí wọ́n lè gun mọ́tò. Bàbá rẹ gba àjọ lápò ó fi rán ọ lọ lé kéwú, ó fi rán ọ lọ lé ìwé nítorí kí wọ́n lè jẹ́ èèyàn. Ṣé gbogbo ẹni tẹ́ ẹjọ́ lọ lé ìwé lájọ jẹ́ èèyàn ni? Ó ṣàyẹ̀mọ̀ pé àlùbáríkà bàbá rẹ ní dún lára tiẹ̀. Bàbá rẹ dààmú nítorí kí wọ́n lè jẹ́ èèyàn.
Fakun lahu sanada.
Kun lahu sanadan.
Imma lawan jadaba.
Ó ṣeun.
Fakun lahu sanada. Imma lawan jadaba.
Kun lahu sanadan. Ìwọ náà di ọ̀pá àtìlẹ̀ fún bàbá rẹ níjọ́ ó bá nídìí rẹ̀.
Kun lahu sanadan.
Di ẹni tí ó ráyè bàbá rẹ níjọ́ tí bàbá rẹ bá nídìí rẹ̀.
Fakun lahu sanadan.
Níjọ́ tí ìwọ wà kékeré, bàbá rẹ ráyè tiẹ̀, kò fẹ́ lòmíì rọ́pò rẹ̀, kò fi fẹ́ mi rọ́pò rẹ̀. Ìtò fi mọ̀ pé níjọ́ bàbá bá kú, bàbá kú náà nù. Bàbá rẹ nìkan ló lè bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kọ́mọ mi ó sinmi. Bàbá ń bàbá ò lè sọ bẹ́ẹ̀ fún ọ.
Fakun lahu sanada.
Bàbá rẹ nìkan ló lè sọ fún ọ pé Ọlọ́run jẹ́ soríire jù wá lọ. Bàbá ń bàbá ò lè sọ bẹ́ẹ̀ fún ọ.
Fakun lahu sanada.
Bàbá tó lè sọ bẹ́ẹ̀ fún ọ, bó o bá l'opportunity bó sì kù láyé, tètè wá àlùbáríkà lọ́dọ̀ rẹ̀ kó lè tà á fún ọ.
Fakun lahu sanada.
Bẹ́ẹ̀ni.
Imma lawan jadaba.
Ee,
وكن له سندا.
Dálẹ̀, dálẹ̀, dálẹ̀.
إما ورفق بشيبته.
Bàbá rẹ ti dàgbàlagbà, máa dúró pẹ̀lú rẹ̀, máa tọ́jú rẹ̀, fún un láṣọ, fún un ní bàtà. Bàgbàlagbà bá ti dàgbà tán, ó ní pampasì àgbàlagbà tán máa ń lo gbogbo ìtọ́jú tí bàbá rẹ̀ ó fi mọ̀ pé òun bímọ. Dákun máa ṣe fún bàbá rẹ̀.
ولزم مجالسه.
Wọ́n ní sí màjà alisahu, dúró ti bàbá rẹ̀ dáadáa, máa jòkó tì ní gbogbo ìgbà. Ntọ́ mọ́mọ́ mi dẹ̀rù ayé dèdè ìgbà tó yẹ kó jòkó ti bàbá rẹ̀ kí bàbá rẹ̀ gbé nǹkan òun fún ọmọ kéwú ló wà pẹ̀lú bàbá rẹ̀.
الله.
Títọ́ dé bàbá wọ ọmọ kéwú, wọ́n gbé e fún un.
ورفق بشيبته ولزم مجالسه.
Ẹ dúró ti bàbá tí wọ́n fi lọ ni.
ولزم مجالسه.
Wọ́n gbé fẹ́lòmí copyright original copy ẹ̀yin kankan náà gbé fún.
ولزم مجالسه.
Kò sí ń tẹ́ ẹ fi rí ìgbà ọlá wípé bàbá yín jọba lẹ́mìí yín, wọ́n sì ní ẹ sì nífẹ̀ẹ́ wọn dópin, òun la fi rí copyright wọn gbà.
واسمع نصيحته وخشى له أدبا.
Máa gbọ́ wá sí bàbá rẹ̀ dáadáa o.
واسمع نصيحته وخشى له أدبا.
Gbogbo ọ̀rọ̀ tí bàbá rẹ̀ bá ń sọ fún ọ, dákun máa gbọ́. Ọmọ mi ti dàgbà débi wípé bàbá rẹ̀ ò lè bá a sọ̀rọ̀ mọ́.
واسمع نصيحته.
Ká dáa fún wọ ọmọ tí wọ́n fi bàbá rẹ̀ dẹ́rù bọ̀ tẹ́rù bọ̀.
واسمع نصيحته.
Nígbà mi ò jẹ́ sí bá ń bẹ láyé, ó rọrùn, ó dùn mọ́ wa kó o lùwájú kó o sọ kó o fẹ́ fẹjọ́ wa sọ àmì ìjẹ́sì lọ. Á dìdì rìnrìn síbẹ̀ ni.
واسمع نصيحته.
Ẹkùn èèyàn ká pè ọ lórí fóònù lásán ó sì dààmú. Mo wà nínú báǹkì, mo lára mi jẹ́ sí rán mi lọ báǹkì kí n lọ gbowó, èrò wa pọ̀, ìyìn wá tètè rówó gbà. Wọ́n wá ń pè mí, mo wà níwájú kaṣíá. Bá ti pè mí, mo bá kúnlẹ̀ nínú báǹkì níwájú kaṣíá. Àwọn tó wà nínú báǹkì wọ́n fi mí rẹ́rìn pé kí ni ṣe eléyìí tó ya wèrè ni. Kọ́dà yìí rí gbogbo àwọn tó ń rẹ́rìn o. Bí gbábíyù Jésù wà níwájú mi, mo fi kúnlẹ̀ fún wọn.
واسمع نصيحته.
Ìwọ ọmọ. Bó tilẹ̀ wù kó dàgbà tó, bó tilẹ̀ wù kó ti máa bímọ tó, bó tilẹ̀ wù kó ti lọ́mọ ọmọ tó, níwájú bàbá rẹ̀ ọmọ náà sì ni ọ́.
واسمع نصيحته وخشى له.
Má ya ọmọ wọlé, bàbá bú ẹkún. Bó o ti ń ní bàbá rẹ̀ lára tó o di irinṣẹ́ ìbànújẹ́ fún wọn o. Tó o bá lọ yí ìpadà tán fi gbá bẹ́ẹ̀ lọ. Tí wọ́n fi lọ gbogbo tó o bí lọ́mọ wà láàyè irinṣẹ́ ìbànújẹ́ ni wọ́n jẹ fún ọ.
واسمع نصيحته وخشى له أدبا. وخفض جناحك يا هذا بحضرتي.
Gbogbo tó o bá ní wàhífìdí jàná.
وخفض جناحك.
Fúnra rẹ̀ Ọlọ́run ló sọ nínú Alukur'ani pé wàhífìdí lahu máa jàná hazulli mina rahama.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Àwọ̀. Wàhífìdí.
وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Wàhífìdí jàná haka.
وخفض جناحك.
Gbogbo tó o bá lè jẹ́, o jẹ́ gọ́vùnà ni, àwọn kan ti jẹ́ ṣáájú rẹ̀.
وخفض جناحك.
Bó o jẹ́ ìmáàmù, àwọn kan ti jẹ́ ìmáàmù kó o tó jẹ́ ìmáàmù. Kí ni ń gùn ọ́?
وخفض جناحك يا
Kí ló bá jẹ́ tí wọ́n ń gùn ọ́ sí bàbá rẹ̀? Ó jẹ́ nǹkan kan tẹ́lẹ̀. Jíjẹ́ tó wá jẹ́ nǹkan ọ̀hún, àìjẹ́ nǹkan mọ́ ní ó padà gbẹ̀yìn jíjẹ́ tó jẹ́ nǹkan ọ̀hún.
وخفض جناحك يا هذا بحضرتي لا تعلي صوتك أن تظهر له عتبا. وتعلي صوتك أن تظهر له عتبا.
Dákun. Bó bá wà wájú àwọn tó bí ọ. Má jẹ́ kẹnu rẹ mọ́ rẹ lábẹ́lábẹ́ mọ́.
لا تعلي صوتك
Kọ́dà Ọlọ́run ní látẹ̀rẹ̀fà àsìwátẹ̀kùn
فوق صوت النبي.
Ẹ̀kọ́ lọ́lọ́run ní ó máa jẹ́ fún wa. Bó bá wà wájú àwọn tó bí ọ, jẹ́ kí wọ́n rí bàbá rẹ fi halẹ̀ mọ́. Ìfẹjọ́ rẹ sùn bàbá rẹ kó o sì mọ ká sì rí i pé ó ń gbọ̀n lẹ́ẹ̀kan náà. Ọmọ àlè ni wọ́n tán fi bàbá rẹ halẹ̀ mọ́. O wá bẹ̀rù à ń bẹ̀lẹ̀ pé wọ́n wà fi bàbá rẹ bẹ̀ ọ́. Pé dákun mo fún dákun wọlá bàbá rẹ ṣàánú mi. Ó ní bàbá wo? Ó ya olórí ibú débi pé ó sọ́kọ bàbá rẹ.
Wọ́n tún ní sókọ bàbá rẹ̀ ó ní ara ìní sókọ àwọn alájì. Ìní sókọ àwọn alájì àti bí bàbá mi ni. Ìní sókọ wọn. Ṣé wọ́n tó sókọ wọn ló rántí ó kí bàbá rẹ̀?
وخفض جناحك يا أبا بهادرتي.
Dákun calm down wájú bàbá rẹ̀.
لا تعلي صوتك أن تذير له عتبا.
Má bàa dira.
لا تشك من تعبي إن رهت تخدم.
Kẹsẹ̀ kan tó kù.
وهو الذي كم أوى من أجلك التعب.
Kẹsẹ̀ kan tó kù.
أبوك ذخرك فأذار أن تضيعه. وذكر كلامي إذا يوما تصير أبا. وذكر كلامي إذا يوما تصير أبا.
Dákun ojú ní kán owó tí ń sọnù. Wọ́n padà
أبوك ذخرك.
Wọ́n padà ná náà ni o. Tòlótòló tí ń jálùbọ́sà ń pèlò ara rẹ̀ kalẹ̀ ni o.
فأذار أن تضيعه.
Ọ̀rọ̀ tí ń bọ̀ sọ yìí ó dáa kó o gbọ́. Gbogbo ń tó bá korò ọ̀tá ẹnu ni àmọ́ ọ̀rẹ́ ara ni.
أبوك ذخرك يا.
Gbogbo ń tó bá dùn ọ̀rẹ́ ẹnu ni àmọ́ ọ̀tá ara ni. Wáàsí tí ń ṣe fún ọ yìí ó lè ká ọ lára àmọ́ kó o lè soríire wájú àwọn tó bí ọ ni.
أبوك ذخرك فأذار أن تضيعه فذكر كلامي إذا يوما تصير أبا.
Jẹ́kẹ́rí ẹ pé o. Ipò tí bàbá rẹ wá ìwọ náà padà bọ̀ wá di bàbá jọ kan.
وذكر كلامي إذا يوما تصير أبا.
Tó o bá ti gbọ́rọ̀ sí bàbá rẹ lẹ́nu. Tó o bá ti gbọ́rọ̀ sí ìyá rẹ lẹ́nu níjọ́ tí wọn náà bá di bàbá tó o bá di ìyá kò sọ́mọ kan tí ó gbọ́rọ̀ sí ọ lẹ́nu.
ورفع يديك إلى مولاك وادع له.
Máa tẹ́wọ́. Máa ṣàdúrà fáwọn tó bí ọ, bàbá rẹ, ìyá rẹ. Bẹ́ẹ̀ Kùránì ti wí pé wọ́kúl.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Rọ́bì Ọlọ́run.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bẹ́ẹ̀ Kùránì ti gbé wáhùn bẹ́ẹ̀ náà ni kó o máa ṣàdúrà fáwọn tó bí ọ.
إلى مولاك وادع له.
Dandan ni kó o máa ṣàdúrà fún wọn torí pé Ọlọ́run ló pa wá láṣẹ bẹ́ẹ̀. Kúlí àṣẹ ni ábúrú ni.
رب ارحمهما
Ọlọ́run ní o máa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún wọn.
كما ربياني صغيرا.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ké wọn náà nígbà tó wà ń kékeré.
وقل رب.
Kárin àwọn èèyàn nísìn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kẹ́ ọ ní kíkẹ́ kó o lè dàgbà, ní kíkẹ́ kó o lè jẹ́yàn, kó o lè ṣoríire.
Kó o lè ṣoríire.
Kíkẹ́ táwọn ọmọ ń kẹ́ bàbá àti ìyá wọn nísìn kíkẹ́ ká lè tètè máa lọ ni.
وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما.
Oníwàhálà òbí rẹ̀ pọ̀. Onífìtínà wọn pọ̀. Ah, ìwọ tó jásí pé bàbá rẹ̀ ò gbádùn torí kí wọ́n lè gbádùn.
قل لا تقل لهما أف
Ìwọ tó jásí pé bàbá rẹ̀ jẹ gbèsè torí kí wọ́n lè jẹ èèyàn.
ولا تنهرهما.
Ìwọ ló wá mọ èébú bàbá rẹ̀, bàbá rẹ̀ apárí lẹ́nu ìwọ tó jásí pé ìwọ náà apárí ni ọ́.
لا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما وخفض لهما جناح الذل من الرحمة.
Fílẹ̀ mọ́ pọ́n lé. Bàbá rẹ̀ tí ò rẹ̀ jẹ bàbá rẹ̀ kú
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bàbá rẹ̀ ò rẹ́ran jẹ, ó kú. Níbi agbe, níbi apá, níbi ariwo tó o máa jágbe mọ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ gbọ̀n kú ni.
الله.
Bàbá rẹ̀ ní BP kú ni.
لا تقل لهما أف.
Kò sí tójó ní BP ariwo tó ń pamọ́ ni.
لا تقل
Dákun lọ jáwọ́ níbi gbogbo eré bú wọn.
لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Opportunity ni o. Opportunity ni o. Àwa tá a ní bàbá mọ́ ni o wá bí. Tó kàn rí pé àwọn wọṣọ gidi, ìwọ náà fẹ́ jà lífà, òun ro kúrò bàbá rẹ̀, múra pa bàbá rẹ̀ rí rẹ̀ ó pè é.
وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Owó kò nà ló fẹ́ gbà mí. Bí àwọn tó bí wa lọ àyọkùn tó báyìí.
قضى ربك.
Yéésù oúnjẹ ló jẹ́ àyọkùn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a gbé mi ni pé èé ṣé bó ti rí ni à ń gbé mi ni òun ní kun wá fi yọ.
Àti bùkátà.
Eré wa tó pa yìí. Ọlọ́pàá ìṣe wà sí lọ́wọ́ ni mo ti ń di half plot díẹ̀díẹ̀. Ẹrù tí ń rù ní mẹ́rin wa pa ìwọ ń ro kúrò àbá rẹ̀ ṣé torí owó kò nà má wọrí wọ́n padà gbé owó kò nà fún ọ.
قضى ربك ألا
Ọlọ́run ó ti tó, ó ti tó. Bàbá wa tí wọ́n sílé tọ́lọ́run lọ.
Ọlọ́run kó bá kẹ́ wọn.
Ọlọ́run sábà kẹ́ wọn.